Èmi náà ń bọ̀ wà ń bẹ̀.
Chinedu.
Ọ̀rẹ́ mi àtàtà.
Chinedu.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ni?
Ẹ kú, ẹ pẹ̀lẹ́. Ẹ gbà síbẹ̀, ẹ fi sórí, ẹ fi sórí, ẹ fi sórí. Ẹ pẹ̀lẹ́.
Orí kọ.
Ẹ báwo ni àwọn tí ń ṣe? Everything wà plumb?
Everything wà okay.
Ó ti ẹ̀yọ́ ní bọ́ọ̀dì ẹ̀. Èrè ojú ẹ̀ ń dán, everything plẹ̀.
Ojú tiwọn náà ń dán.
Ọlọ́ọ̀lọ́ ni mo ń jẹ o, kí n má jẹ tán lóko báyìí.
Gbogbo ara ní jẹ́ tán.
Ó ti yẹ. Jọ̀ọ́ má bínú, ṣé ọ̀gá ẹ wà nílẹ̀?
Ṣe bó rí mọ́tò wọn? Ọ̀gá wà nílé.
Mo ti rí mọ́tò wọn. Ó mọ̀ pé ṣí gate fún mi, mo fẹ́ rí ọ̀gá.
Padà, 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 kì í ṣí gate. O ní appointment pẹ̀lú ọ̀gá ni?
Actually, kó ṣe pé mo ní direct appointment, oh yeah, indirect ni, but it's a personal thing. Kò tí mo fẹ́ rí wọn fún, they were very important, between life and death.
Indirect.
Indirect appointment.
O ò ṣe ní indirect speech. Chinedu, Chinedu, ṣọ́gà fún ọ appointment kó tó máa bọ̀ níbà ilé ni?
Mo ti sọ fún ẹ pé àwọn kan ni wọ́n fún mi ní appointment directly, o ti yẹ bẹ́ẹ̀, but indirect something ni mo dẹ̀ fẹ́ rí wọn. It's a very personal thing.
Chinedu, kò sọ́gà ńlé mọ́.
Ah, má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Kí ló ń ṣe ẹ̀ náà? Ṣe bí wọn ló sọ fún mi pé mọ́tò wọn ni wọ́n park? Àbí mọ́tò ọ̀gá ẹ̀kọ́ rẹ̀ ni?
Ọ̀gá ò fún ọ láppointment tó ló ń bọ̀. Mo ní kò sọ́gà ńlé mọ́. Kí ló ń ṣe ẹ̀?
Because mo fẹ́ rí wọn fún wa very important. It's between life and death, and it's a talk of a one on one thing. Èmi àti wọn nìkan ló mọ̀ pé ìkò tó o bá lè fi sí crowd, o máa ṣe ní minimal minimal discussion. Òun ni mo fẹ́ ní pẹ̀lú ọ̀gá ẹ̀.
Chinedu,